Findodido. Fidodido. Ìjọ tó bá ti ríru owó yìí, tó bá ti ní €2, €2 ní owó yẹn, coins ni. Ìjọ tó bá ti ní, kẹ́ message mi, mo fẹ́ fún yín níṣẹ́ kan. Fidodido nìkan mo fẹ́ fún o. Tó bá jẹ́ pé ẹlòmíì máa gbowó lọ́wọ́ ẹ̀, but ọ̀fẹ́ ni máa fún Fidodido. Torí pé ó ta mí lọ́rẹ lóru. Òun nìyẹn. €2 ni. Jẹ́ ṣé báyìí kó lè rí dáadáa. Bó ti rí. Ìjọ tẹ́ bá ti get ẹ̀, kẹ́ jẹ́ kí n gbọ́. Any day tẹ́ bá ti rí, kẹ́ jẹ́ kí n gbọ́, máa fún yín níṣẹ́ kan. Fidodido nìkan mo bá wí o, kì í ṣe gbogbo yín o. Tí o bá ṣe Fidodido, tó bá wọ DM mi wá wá sanwó o. Bá ti rí owó yẹn, kó máa fún ẹ níṣẹ́ ẹyọ kan. Massifly. Fidodido làwọn Holy Center rán mi sí. Ẹ̀yin náà fẹ́ jẹ nínú àbí? Ẹ lè wọ DM mi tẹ́ bá ti rí owó yẹn. Massifly. Bí wọ́n ṣe kọ sí Bíbélì nìyẹn. Nígbà tí Elijah padà wá sáyé, òun náà ló padà di Jòhánù, according to the Bible. Ọba sọ̀rọ̀.
Ìwọ tó kọ́kọ́ share live yẹn, drop your account number on comment section.
Ọba àgbáyé worldwide. Ẹ káàárọ̀ sir.
Ṣé ẹ ní nǹkan tẹ́ fẹ́ bá mi sọ?
Mi ní wá yín tì láéláé.
Ṣé ẹ ní nǹkan tẹ́ fẹ́ bá mi sọ?
Mo ní ọba.
Mo ń gbọ́.
Ọba, kí lèmi náà lè ṣe tí mo lè fi mókè?
Iṣẹ́ wo lẹ ń ṣe?
Mo ní iṣẹ́ ọwọ́ bíi méjì, mo dẹ̀ lè ṣe music.
Kí lorúkọ iṣẹ́ ọwọ́ tí ẹ ń ṣe?
Ìkan, furniture tó ń pè ní àfigidárà. Mo dẹ̀ ń ṣe káràkátà.
Káràkátà yẹn ò lórúkọ.
Bíi ká gba ọjà láti ibì kan sí ibì kan, mo máa ń gba omi, table water, sachet water láti ilé iṣẹ́ kan lọ sí ọ̀dọ̀ àwọn final consumer.
Ẹ bá lè sá fún obìnrin fún ọdún 3 láì dóbò, ẹ máa mọ̀. Ṣé ó possible?
Ó possible, ọba.
Tẹ bá ti ṣe bẹ́ẹ̀, máa rántí mi ní 2 years to this time. Any question again?
Ẹ ṣeun, ọba.
Ẹ lè má ṣe sókè o, but ẹ gbọ́dọ̀ gùn lórí obìnrin fún 3 years.
Mo gbọ́ ọba, àgbọ́yé.
Kábíyèsí ọba, bàbá ọba, ọba tàwa, mo kí yín.
Ẹ ní nǹkan tẹ́ fẹ́ bá wa sọ.
Kí lẹ wí?
Ẹ ní nǹkan tẹ́ fẹ́ bá mi sọ.
Mo fẹ́ béèrè pé báwo ni mo ṣe lè máa ṣe dáadáa.
Dáadáa lọ́nà wo?
Lọ́dọ̀ obìnrin.
So ẹ fẹ́ jẹ́ kí inú obìnrin dùn àbí báwo?
Ẹ́.
Ṣe dáadáa bí báwo, lọ́nà wo?
Láti lè máa ṣe wákan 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 wákan. Mo fẹ́ máa yí ibi steering dáadáa.
Ẹ lọ jẹ okó ajá.
Kábíyèsí o.
Kí lẹ fẹ́ bá wa sọ?
Kábíyèsí o.
Ẹ káàbọ̀, kí lẹ fẹ́ bá wa sọ?
Mo fẹ́ béèrè pé ta ni a lè pè pé ó ń sin Ọlọ́run ní òtítọ́ àti ní òdodo?
Àwọn dìndìnrìn ló máa ń sin Ọlọ́run ní òtítọ́ àti lódodo.
Ok, báwo la ṣe lè sin Ọlọ́run?
Ọlọ́run ò kì í ṣe ewúrẹ́ tẹ́ fẹ́ máa sìn.
Ó dáa, báwo la ṣe lè ṣe nǹkan tí Ọlọ́run fẹ́?
Ẹ máa máa hùwà dáadáa, dẹ̀ máa máa dúpẹ́ fún dáìsọ.
Ẹ ṣé, that's humanity. Ẹ ṣé.
Ṣé Kírísítẹ́nì ni yín ni?
Ah, èmi ò mí pera mi ní Kírísítẹ́nì o, bọ̀ máa pera mi ní onígbàgbọ́.
Ó better.
Bẹ́ẹ̀ ni, mi ń ṣe Kírísítẹ́nì, onígbàgbọ́ lèmi.
Kábíyèsí o. Ọba, ẹ káàárọ̀ sà.
Ṣé club lẹ wà ní?
Rárá o. Mo máa ń ṣe indomie ní, so mo ṣì wà nídìí ọjà.
Kí ni mo lè ṣe fún yín?
Mo ti wá lọ́sàn-án tẹ́lẹ̀ tí mo ní mo nídìí ọkọ.
Ẹ sí kámẹ́rà yín.
Sá.
Sí kámẹ́rà yín.
Okay. Èmi rèé.
Ẹ paste kámẹ́rà yín kẹ́ ṣe 360.
Ah.
Ọmọ mélòó lẹ ti bí?
Sá.
Ọmọ mélòó lẹ ti bí?
Ọmọ mẹ́ta.
Níbo lẹ ń gbé?
Ajégúnlẹ̀.
Ẹ sì ń ṣe indomie lóru yìí?
Bẹ́ẹ̀ni.
Ìgbà wo lẹ ráyè sùn?
Mo máa ń sùn lọ́sàn-án.
Ṣé ẹ ti ní ṣọ́ọ̀bù?
Ah, mo ń manage níbí báyìí.
Kí lẹ fẹ́ gangan? Ọkọ nìkan lẹ fẹ́ àbí?
Ọkọ nìkan mo fẹ́. Mo fẹ́ ọkùnrin tó máa máa tọ́jú mi.
Má worry, màá máa tọ́jú ẹ. Ṣé ó ti pé yín bẹ́ẹ̀ àbí kò pé yín?
Ó pè mí.
Bá dọ̀la kó máa bọ̀ lábẹ́òkúta.
Ah, Abẹ́òkúta jìnnà o.
Ìgbà tábẹ́òkúta ti jìnnà fún ẹ, ká má pàdé mọ́.
A ní ká dá ẹ lọ́lá tẹ́lẹ̀. Ṣé Cow Palace ni àbí Co Palace àbí Kọ́ Palace?
Ọba àgbà. Káàárọ̀ sir.
Kí lẹ fẹ́ bá wa sọ?
Àbúrò Ṣèyíkì láti àná ni àbúrò Ṣèyíkì tí Ṣèyíkì ti fẹ́ gbé bèrè Ṣèyíkì.
Ọ̀rọ̀ Nàìjíríà, ẹnìkan ọ̀rẹ́ nìkan. Oníkálukú ló mọ nǹkan tó ń wá kiri.
Ọlọ́run ṣàánú gbogbo wa.
Jàfórí ẹ ló kàn báyìí.
Ajàfẹ́ nìkan.
Wọ́n lọ Germany.
Ọlọ́run jà fún gbogbo wa. Ọlọ́run ṣàánú gbogbo wa.
Ọlọ́run ò ráyè àti jà fún anybody, oníkálukú máa jà fara. Tí bá pẹ́ Ọlọ́run jà fún èèyàn ni, kidnapper ò ní máa pààyàn ní àwọ̀. Ká ní pé Ọlọ́run jà fún èèyàn ni, olówó ò ní máa oppress tálákà.
That's true.
So ènìyàn ló máa jà fórí ẹ̀, Ọlọ́run ò kì í jà fún èèyàn. Ìyẹn fẹ́ni tí òye bá yé o.
Dàpọ̀ mo ti fẹ́ béèrè nǹkan sir.
Ò ń gbọ́?
Ẹ pé tí èèyàn bá ní ìṣòro, tí èèyàn wá need ìrànlọ́wọ́, pé táwọn èèyàn kì í sábà ń béèrè ìrànlọ́wọ́ náà. Tí wọ́n bá sì need ìrànlọ́wọ́, èèyàn máa ń ṣe. Tí wọ́n wá need help, àwọn èèyàn kì í ṣe fún èèyàn. Why tó fi jẹ́ báyìí?
When? Ó depend. Irú àwa yìí nísìnyí, a ò gbọdọ̀ ṣèrànlọ́wọ́ títí tí débi ká broke. Torí tá bá broke, a lè rẹ́ni help wa. Torí ojú olówó náà máa fi máa wò wá pé ọba Solomoni kan ń ṣeré. But ẹni tí ò tíì ní tó level wa àbí kọjá level wa díẹ̀ tó wá help èèyàn, dìdìrín lẹ́ni yẹn, kì í ṣe pé ó ń help. Because ẹni tó gun àkàbà kò kí ń fa èèyàn kọ́wọ́, tó bá fa èèyàn kọ́wọ́ ẹ máa jọ ṣubú ni.
Ah.
So wà á dókè tán, tó bá ti dókè ló máa fa ẹni tó wà nísàlẹ̀. Kàbí ẹ̀ kó bá di àkàbà yẹn mọ́ lókè. The way tẹ́ fi ń operate ní Africa, mentality sápá ni. Example, ẹ̀gbọ́n ń gbé láàárùn, ó wá fi rán àbúrò ní school. Kì í ṣe pé kì í ṣe oore ló ń ṣe, orí ibú ló ṣe yẹn.
Ah.
Bẹ́ẹ̀ ni, lójú ara ẹ̀, ó help àbúrò yẹn ni. But orí ibú ayé àtọ̀run ló ṣe yẹn because ó ti àbúrò ẹ̀ ti lo ògo ẹ̀ mọ́ títí ẹ̀.
Ah.
Ẹ̀ ó ti lo ayé ẹ̀ because tí àbúrò yẹn bá máa graduate, aṣọ tí àbúrò àtàwọn ọ̀rẹ́ ẹ̀ bá ń sọ̀rọ̀, á ní ẹ̀gbọ́n mi, ẹ mọ̀ pé ẹ̀yin kàwé, ẹ má dá sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. And then tí àwọn ọ̀rẹ́ mi bá ti dé, ẹ lọ jókòó sínú yàrá.
But wọ́n rò pé family, tí wọ́n lé family báyìí, family ò bá kí ń yára wọn. Tí bá ti ṣe bí ìyàwó àbí bí obìnrin kan ló sọ.
Kò sí, kò sí nǹkan tó ń, kò sí nǹkan, kò sí nǹkan tó ń jẹ́ family.
Ah.
Ẹni, ìwọ ni family ara. Ìwọ tó bá ti gbé family lórí, olórí ibú ló máa ń gbé family sórí.
Ah.
Wọ́n máa padà fi ṣe ètùtù family gbẹ̀yìn ni. Tó bá ní, ṣe. Tí ò bá ní, má stress ara ẹ láti ṣe. Ṣé ọ̀rọ̀ mi yé yín? Tó bá wà lọ́wọ́ ẹ, tó lélẹ̀ ṣe.
Tó lélẹ̀ tí sì bóyá kò tó.
Kì í ṣe pé bí àpò tó wá lọ ń struggle láti help ẹnìkan ní family, orí ibú ni. Irú àwa yìí nísìnyí, a sì lè ra mọ́tò fẹ́yàn ní family, kò lè ṣe kankan lára wa. But kí èmi má ní kẹ̀kẹ́, kí fẹ́ wá san owó school àbúrò mi tó fẹ́ san ₦2 million, orí ibú ni. Because tí àbúrò yẹn tó bá jáde school, Á pe ìyàwó àtọmọ ẹ̀ wọlé. Màá wà níbi tí mo wà, màá máa fọwọ́ họrí. Tí bá pè é pé àbúrò, ẹ rántí now. Èmi náà ló gbé ẹ dépò tó wà yìí. Á sọ fún ẹ wípé ẹ jọ̀ọ́ sà, kí lẹ ṣe tẹ́nìkan ò ṣe rí? Ṣé máa gbowó yín padà?
Kò sí irọ́ ńbẹ̀.
Yes. Tó bá dẹ̀ ti bá ẹ jà tí ẹ ta, ó máa kú better kó ra fílẹ̀ kó máa ṣèjọba ìgbàkigbà tó bá rántí ẹ, bó jẹ́ ẹjọ́ tó fún ẹ ní 500,000, ẹjọ́ tó fún ẹ ní 100,000, kó máa ra máa manage ẹ. Tó bá ti bá jà wo lùgbàdì ayé, á bá ẹ yọ̀tá gbé. Tó bá tún wá lọ pàdé wòlíì tó ya wèrè tó sọ pé ẹ̀gbọ́n ẹ̀ pé ó fẹ́ pa, tí ẹ ta nìyẹn finally. So when you have something, brought yourself up. Don't brought anybody up. When you brought yourself up, when you go to where you are going, then wàá fa ẹlòmíràn. Ṣùgbọ́n ìwọ tí débi tó ń lọ wá ń fa èèyàn, orí ibú ni ò kì í ṣe oríire o, kì í ṣe oore ló ń ṣe, ẹni yẹn yá rìn dín. That is why tí mo fi sọ fún yín pé oore, ó ní àwọn oore dìdìrín wà, oore arìndín wà, oore tí ò mọ́pọlọ dání wà, oore tọ́lọ́run máa tó fìyà jẹ ẹ́ wà. So tó bá ti fẹ́ so oore ti yó. I now understand the principle of life. Yes. O ò lè máa sáré kó wá máa fa ẹlòmíì lọ́wọ́ pé ẹ fẹ́ jọ sáré pọ̀. Kó wá máa fa, tó bá tẹ̀ fẹ́ sáré, wọ́n máa fa ẹ padà sẹ́yìn. Sáré kó mọ́kè náà.
Ó ti lè sáré kọjá èèyàn gan.
Ẹ̀hẹ̀n. Sáré kó mọ́kè, tó bá ti wá mọ́kè, wàá wá máa train òun bó ṣe máa máa sáré. Tí o bá ti débi tó lọ, tó bá wá lọ ń kọ́, ẹ máa jọ ṣègbé pọ̀. Ilé ayé mathematics mà ní. Ẹni tó bá mọ answer, òun nìkan ló máa rí láyé gbé. A máa sọ oore. Irú oore wo ẹ gbọ́dọ̀ máa béèrè. Kì í ṣe gbogbo oore lèèyàn máa ń ṣe. So wọ́n tó bá ti ní, tọ́lọ́run bá ti kẹ́ ẹ, o gbọ́dọ̀ ṣe. Tó bá mọ̀ pé kò ní pa ẹ́ lára. Ṣùgbọ́n ìwọ tí ò ní, ó wá ń sápá láti ṣe, orí ibú ni, kì í ṣe oore o. Any question again?
Thank you, sir. Thank you, sir. Thank you very much.
God bless you. Ẹ̀yin tẹ́ wà níbí lóru yẹ kú oríire o. Ìkànlẹ̀ ti gbọ́ yẹn o. Ẹlòmíì, ọ̀rọ̀ àbúrò ẹ̀ ló kú dí o. Ẹlòmíì, bùkátà ẹ̀gbọ́n ẹ̀ ló pa o. Ẹlòmíì, owó school tó fẹ́ fi san owó school ọmọ ẹ̀, òun ló lọ fi bail ẹ̀gbọ́n ẹ̀ tó wà nínú cell o. Do what you have power to do. Don't stress yourself to do anything. Human beings are evil. I come again. Kì í ṣe ẹnìkan, gbogbo apáta ni o. Àtèmi tó ń sọ̀rọ̀, ẹni ibi ni gbogbo wa o. So face your life. When you get there, then help another person. If you never get there, don't help anybody. I need your help. Ìwọ tó bá need the help mi. Hello?
Hello ọba.
Ẹ káàbọ̀.
Ẹ kálẹ́.
Kí lẹ fẹ́ bá wa sọ?
Ọba, ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè orúkọ orin tẹ́ ń play. Ṣé àná nìyẹn àbí àárọ̀ tẹ́ ń béèrè question lọ́wọ́ ẹ? Mo fẹ́ béèrè ẹni tó kọrin yẹn ni.
Mi ò mọ orúkọ ẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ à.
Mo ní mi ò mọ orúkọ ẹni yẹn, mo kàn pàdé ẹ̀ lórí íńtánẹ̀tì mo dẹ̀ follow ẹ̀.
Oh, okay. Ẹ ṣe nǹkan tó fẹ́ béèrè náà nìyẹn.
Ayé gbìyànjú wọn lo agbára láláì mọ̀ pé agbára ju agbára o. Agbára bàbá no rival, no rival o. Agbára bàbá o, no rival, no rival. Ayé gbìyànjú wọn lo agbára.
Bàbá o.
Ṣé ẹ ní ọ̀rọ̀ tẹ́ fẹ́ bá wa sọ?
Ah, mo ní ọ̀rọ̀ tí mo fẹ́ béèrè ni bàbá.
Mò ń gbọ́.
Gẹ́gẹ́ bí àwọn nǹkan tẹ́ ẹ sọ lọ, pé ẹni tí ò ní nǹkan lọ́wọ́ tó ń gbìyànjú láti máa ṣe fún yàn. Ẹni tí ò tí tó láti ṣe nǹkan tó ń ṣe nǹkan. Ẹni olóṣì ni, orí ò pé. Gẹ́gẹ́ bí ẹ ṣe sọ yẹn, ó bí mi gan wí o, mo ṣe dáadáa. So bẹ́ẹ̀ tó ṣe wá dá ọ̀rọ̀ yẹn lẹ̀ nísìí, ó tún ṣí mi lórí pé tí èèyàn bá tí tó nǹkan láti ṣe, èèyàn ń ṣe.
Ẹ jẹ́ kí sáré dá nìyẹn lóhùn. Can you go to any length your mother if your power did not reach? No.
Mo gbọ́ yín sà.
I can't go to any length to help anybody. I only do what my power reach. Torí tí bá jẹ gbèsè torí tí ìyá kan, bí ìyá yẹn bá padà kú àbọ̀ wà láyé, nígbà tó bá fọwọ́ ọlọ́pàá wá mi kiri, ìyá máa sán egungun ni. Mo ti kẹ́kọ̀ọ́ púpọ̀ nínú ayé. I am 237 years old. Ẹ jẹ́ kí n sọ ìtàn kékeré kan fún yín. Màmá kan bí ọmọ mẹ́sàn-án. Ó kù àwọn méjì. Màmá yìí wá ní ọmọ ọmọ. Lára àwọn ọmọ màmá yẹn tó kù yẹn, ìkan ò gbé kan. Lára àwọn ọmọ ọmọ màmá yẹn, ó wá wò ó pé bí màmá òun ṣe ń fi orí ru ẹrù bọ̀ láti oko yìí pé òun ò like ẹ̀. Ó wá ra ọ̀kadà fún màmá yẹn. Ẹ̀yin tèmi ní tòótọ́. Ọ̀sẹ̀ kejì tó ra ọ̀kadà fún màmá yẹn ló bẹ̀rẹ̀ àìsàn. Ìyẹn ọmọ ọmọ yẹn. Ó ṣe àìsàn yẹn dé stage kan. Débi wípé màmá yẹn tó ra ọ̀kadà fún yẹn kò lè gbóúnjẹ fún mọ́.
Màmá yẹn tó wá ń sọ wípé tó bá fẹ́ kú kó kú dànù. Don't stress yourself to help anybody. If you have the power, do that. If you don't have the power, ẹni tó bá fẹ́ kú kó kú. Ẹni tó bá fẹ́ yè kó yè. Ẹni tó bá fẹ́ kú sẹ́wọ̀n kó kú sẹ́wọ̀n. Ẹni tó bá fẹ́ lálàáfíà kó lálàáfíà. Nígbà tí a wá wo àṣírí ayé lọ tán, nígbà tí a wá gbárìsà àṣírí ayé pin, Olúpẹpẹ àjà. Bóyá ẹnìkan sick, ó dẹ̀ nídìí owó, o ò dẹ̀ ní. Mo fẹ́ kó gbàgbọ́ wípé níní tí ẹ ò ní owó yẹn, ó ní reason tó fi wáyé bẹ́ẹ̀ lákòókò yẹn. Tí ẹnìyẹn bá máa kú, ó máa kú. Tí ẹ ò bá lówó lọ́wọ́, tẹ́nìyẹn ò bá ní kú, Ọlọ́run máa gbé ẹnìkan dìde ní hospital tó wà yẹn tó máa san owó bill ẹ̀. Tó bá máa kú, tó bá lọ yá 100 billion, tó bá máa kú kẹ́nìyàn máa padà kú. Ìwọ tó bá ti nírú ìgbàgbọ́ bẹ́ẹ̀ wá sì ṣe. Owó ò lè dá ẹ̀mí anybody padà tákòókò bá ti tó. Owó máa ń prevent ẹ̀mí ni, kò lè dá ẹ̀mí padà. Don't forget what I tell you. Ìwọ tó wà níbí lálẹ́ yìí, don't stress yourself to help anybody. Do what you have the power without give you headache. Mo sì lè fẹ́yàn ní 500,000. Mo sì lè fẹ́yàn ní 100,000. Mo sì lè fẹ́yàn ní 100,000. Mo sì lè fẹ́yàn ní 200,000. Ṣùgbọ́n tó bá ti di wípé ẹ lọ ọba, mo need 1 million. Èmi ò lágbára ẹ̀. Àbúrò ìyá mi mà ní ẹ́, ìyá mi mà ní ẹ́, ẹ jọ̀ọ́ ẹ kọ̀ mí lọ́mọ. Ọ̀rọ̀ tí màá sọ fún ẹ gan, ẹ́, o ò ní fẹ́ mú mi àṣọ ọmọ ẹ mọ́. Tí màá jẹ́ kó yẹ pé ayé tiẹ̀ ló wá, èmi wáyé tèmi. Ìwọ tí ò ní yẹn, fi mí sírò ara ẹ. Báwo lo ṣe mọ̀ pé mo ní? Mo ń géwó ní Central Bank ni. Àbí kí ni ìgbàgbọ́, kí ló wà lọ́pọlọ ẹ tó fi think wípé mo ní owó yẹn? How do you know that I have it? Àbí torí pé èèyàn ti jẹ́ ìlú mọ̀ọ́ká ńsìn, ó ti fi hàn wípé ènìyàn ti lówó. Mo ti sọ fún yín wípé àìmọye celebrity tí wọ́n rówó ilé san. I tell you, we have thousands of celeb tí ò rówó ilé san, tí gbogbo táyé dẹ̀ mọ́. Okay? Èèyàn jẹ́ celeb kò fi hàn wípé ó lówó lọ́wọ́ o. Ẹ má jẹ́ kí wọ́n lọ máa bòbò yín o. 80% àwọn celeb tó ń lo mọ́tò lénìí, wọ́n lọ gbà láwìn ni o. Ìdí nìyẹn tẹ́ fi rí i pé hustle pọ̀ lórí TikTok. Double tap, double tap, ẹbọ lion, ẹbọ gbá. Ìgbésẹ̀ mọ́tò. Ṣé gbogbo yín lẹ ń gbọ́rọ̀ mi? Torí pé èèyàn jẹ́ celebrity kò sọ pé ó lówó o.
So bó ṣe rí nìyẹn o. Nínú gbogbo celebrity tó wà ní Nàìjíríà, Ọba Solomoni ló tálákà jù. Drecard, Dr. Fa, Dr. Fafo.
Bàmí àgbáyé fẹ́ wọṣọ ni o.
Àwọn èèyàn ti ń wá yín kiri.
Kí ni wọ́n ní mo ṣe?
Dr. Fafo máa ń bó kíní yìí lọ kò máa dúró.
Mo ti ní singlet mo ní wá.
Dr. Fa máa ń bó kíní yìí lọ kò máa dúró. Ẹ jẹ́ kí ẹ parí kíní yìí, Dr. Fa. Gbogbo ẹ tẹ́ wà ní comment section, ẹ fọwọ́ ti kíní yìí kẹ́ complete ẹ̀. Dr. Fa ń bò. Dr. Fa ò dúró. Mẹ́sàn-án o. Dr. Fa ò bo, ó ń bo gidi ni, kì í ṣe kékeré o. Ó kù mẹ́ta o. Dr. Fa ń bo o. Dr. Fa ń bo o. Ah! Sápá dé. Ó kù méjì. Dr. Fa, ẹ má sì sí àjàbá kan complete ẹ̀. Ṣéìkì.
Bàmí.
Kí ló dé tẹ́ fi ń ronú? Ṣé sápá ti dọ́dọ̀ yín ni?
Ìrònú ò sí lọ́rọ̀ tèmi torí tí n bá ti jẹun èyí tó kù fúyẹ́. N tó lè tún rò mí nínú ni pé irú Queen Zuma yẹn mo fẹ́ fẹ́ wọn bọ̀ wọ́n mi ò mọ̀ bí mo ṣe lè toast wọn.
Ah, ẹ tí bá wọn sọ ni.
Mi ò mọ̀ bí mo fẹ́ sọ fún wọn ni.
Mercy parí ẹ̀. God bless you. All the thing you lay your hand upon shall prosper. Dr. Fa, ibi tẹ́ ti mú kò ní tán o. Ẹ̀rí bá ti sí ẹ̀rọ náà gbégbá. Life goals ẹ̀ sì kẹyọ kan sẹ́, 18 19 ló wà ń bẹ̀.
1819.
Pé ṣé ẹ ti rí Queen Zuma ẹ rí?
Mi ò rí wọn rí. Mo kàn nífẹ̀ẹ́ wọn látòdì ọ̀run wá ni.
Queen Zuma wá sókè káwọ́ nǹkan tó ṣẹlẹ̀ nínú ayé yín. Queen Zuma. Queen Yemọja. Ní Queen Zuma wá mú wa ṣeré ń bí ni. Mi ò mà ráyè.
Queen Zuma, ẹ open camera náà kẹ́ẹ̀dẹ̀ sọ̀rọ̀. Kábíyèsí, ibi tí mo nífẹ̀ẹ́ woman yẹn dé, mo máa ń dákú lẹ́ẹ̀kọ̀ọ̀kan torí ọ̀rọ̀ wọn.
Ṣé mo ti rí woman yẹn rí ṣá? Mi ò rí woman yẹn rí. Ọ̀rọ̀ tó ojú wọn jọ tẹ́tí mo
Kí lẹ wí?
Ojú wọn jọ tẹ́tí mo ti dúró lójú àlá rí.
Okay.
Ṣé ẹ ti má rì? A ò gbọ́ yín. Ṣé ẹ ti méjì?
Bóyá airport tó ń lò bóyá kò jẹun. Ẹ yọ.
Hello.
Ṣé ẹ ti marry?
Rárá.
Ìlú wo lẹ wà?
UAE.
Ṣé èmi lẹ fẹ́ fẹ́ àbàfà?
Kábíyèsí, kò yẹ kẹ́ ẹ sọ báyẹn náà. Mo ní.
Ẹ jẹ́ kó mẹ́nìkan náà, ẹ jẹ́ kó mú ṣọ́ọ̀ṣì.
Rárá o kábíyèsí, ìgbà tẹ́ fẹ́ fọwọ́ lágbá mi lójú nìyẹn sà.
Ṣé ẹ ti ra yín?
Ọba.
Rárá, tèmi mi àti yóò lè ọjọ́ mọ́ du ìyàwó kó bọ́ wọn sí mi lọ́wọ́.
Mi ò bá yín dùn ìyàwó, mo béèrè lọ́wọ́ wọn ní mi ìfẹ́.
Èmi sọ fún yín pé fẹ́yìn jẹ́ kémi mọ́ dákú, wọ́n wá gòkè tẹ́yìn wá nínú èmi àti yín, ta ló fẹ́ fẹ́, ta ló máa náwó sí ẹ̀yin ní sẹ̀lẹ́bù náà.
Ok, ó yá, ẹ fẹ́ àfáà gbà.
Okay sir.
Ìlú máa dẹ̀ fáwọn.
Fáwọn ọmọ ni wọn.
Ṣé bẹ́ẹ̀ ṣe fáyìn lẹ ṣe lówó lọ́wọ́?
Ọba, Ọlọ́run gbà fún mi o, gẹ́gẹ́ bí ọmọ kékeré ara mi.
Ẹ send lion kan náà kí wò bóyá lọ́wọ́ gbà fún mi.
Kábíyèsí.
Láyọ̀ kan ló fi mọ̀ pé èèyàn lówó, kì í ṣe gbogbo èèyàn ló máa ń ra gift sórí TikTok.
Ẹ jẹ́ kí n fún yín ní account number mi.
Ọba, máa fún yín lówó. Ọba, ṣé ẹ mọ̀ pé mo ti ń fẹ́ yín tipẹ́tipẹ́ àbí?
Ẹ ṣe kí ni?
Mo ti ń fẹ́ yín tipẹ́tipẹ́, ó ti pẹ́ àti ń fẹ́ra wa. Àfáà ló fẹ́ gbà mí mọ́ yín lọ́wọ́.
Nígbà wo?
Ah, tó ti pẹ́ láti gbà.
Bóyá kẹ́ send, ẹ ti send owó sí mi rí.
Kábíyèsí, oògùn yín ti lọ mú wúmà yẹn báyìí.
Mi ò mọ owó mọ̀ yẹn rí sẹ́, mi ò rí rí sẹ́. Mo máa ń rí ní comment section but a jọ sọ̀rọ̀ rí.
Queen Suma yìí ṣàlejò inú palace wa ń bí.
Ok, ẹ ti rí rí ní palace rí.
Wọ́n máa wà pẹ̀lú wa dáadáa dáadáa.
Ẹ̀ẹ́n. Hello, ẹni tó ń comment. Ẹni tí mo fẹ́ fún lówó, mo ti fún lówó o. Fáyọmí.
Sir.
Ṣé ní bèrè tí fẹ́ bèrè lọ́wọ́ wa ni?
Kò sí anything. Mo ti ń enjoy life yẹn ni.
Àwọn tí sápá bá mú nìkan ló lè ẹjọ́ láì.
Kábíyèsí, ẹ ti gbá mi kúrò lára moderator.
Gbogbo yín pátá mo ti yọ dànù because nígbà tí màá lọ wo iye àwọn tó ń block, more than 1,000 people.
Ta ló block wọn?
Ṣé mo mọ̀ ni?
Wọ́n á yẹ pé èèyàn lè gbé pèlè wọn lórí ní báyìí bá ṣẹ́ èpè fún wọn ni.
Wàá wò ó pé why? Kí ló dé ṣé ẹ ti ẹgbẹ́ ìgbà yín jẹ́ life tọ̀dọ̀? Ẹ jẹ́ kí n lọ mú nǹkan.
Kí ẹ lẹ fẹ́ lọ ṣe?
Mo fẹ́ lọ mú nǹkan.
Ẹran tí wọ́n ń bí náà káwa náà lè mú. Alpha.
Àfà, kí ló dé tí etí àwọn obìnrin fi máa ń di?
Ah, bọ́lá ń ṣe ṣẹ̀dá tiwọn látọ̀run wá nìyẹn, kò dẹ̀ ṣe má ní ni wọ́n.
Ṣé ní Glory rò pé à ń ṣeré ni?
Kí ló ń ṣe?
Pé kó lọ dóko.
Ẹ à àwọn náà dẹ̀ wá mọ ètò kù bí wọ́n ti ládéhùn pẹ̀lú àwọn holy center tọ̀dọ̀ tiwọn àbí àwọn ohun ẹ̀mí tí wọ́n mọ̀ dòkó mọ́. Joseph ẹjọ́ ẹ mute.
Because bóyá ó bìlí pé bí mo bá òun ṣeré ni, bóyá kọ̀ ọ́ rò pé a kàn ń ṣeré lásán.
Èmi gan ti sọ fún wọn, ṣùgbọ́n wọ́n dà pé wọn kà sí.
Tí wọn bá dóko máa síìkì. Pìtìpìtì ayé máa bá obìnrin nì.
Bí kóbìnrin yẹn kó fine lénìí, kó jọ arúgbó lọ́la, bí kó jọ èèyàn tó wà òkè lénìí, bí kó jọ ẹni tó síkì lọ, bó ṣe máa ń rí nìyẹn.
Tó bá tiẹ̀ jarúgbó bá da, ó ti jọ ẹ̀wọ̀n. Ẹ bá rójú ní Glory kò sí.
Woman yẹn dẹ̀ gbé dání gan, ó wà lọ́wọ́ woman yẹn o.
Ó mà o.
No glory.
Máa tanra yín.
Ó wà lọ́wọ́ ẹ̀ náà. Ṣé bóun fún ṣe bí ẹ ọ kí báwọn náà ṣe ń sọ, ọba ni wọ́n láyè ara wọn náà.
Ọba òbò. Dr.
Danny Young.
Ọba mi o.
Kí lẹ fẹ́ sà? Ẹ̀ka lẹ́.
Ẹ káalẹ́ sà.
Kí ni tẹ fẹ́ sà?
A ní ká wá kí yín sà.
Ṣé ọba àbẹ́mi?
Ọba.
Kábíyèsí wọn làwọn wá kí ni sà.
Ṣé pẹ̀lú owó àbí pẹ̀lú ẹnu?
A fẹ́ wá ganu sí ni sà.
Ẹ pé account number yín.
Ọba mi o.
Mo ní kẹ́ pé account number yín kábíyèsí o.
Sà.
Ó ní kúlẹ̀ kọ̀ ẹ̀.
Queen Zuma.
Ọba mi o.
Báwo
Kádé pẹ́ lórí o.
Ọba mi o.
Ẹ káàárọ̀.
Báwo lẹ fẹ́ ṣe sí báyìí? Mo nífẹ̀ẹ́ yín gan.
Afa ẹ̀ka o. New Glory ẹ̀ka o.
Àdẹ Kabumaka ṣe wà ókè mọ́ àṣà.
Pa.
Kàbú àgbáwo.
Ọba, mo ṣẹ̀ṣẹ̀ dé láti fi ṣẹ́ ni nínú snow.
Kábíyèsí, ẹ̀ rí pé Kàbú gan wọ́n ti fáìn sí báyìí. Owó tí wàá yọ lára máa yẹn gan.
Ó ti lá òbò púpọ̀.
Ṣebí kò tí wà Nàìjíríà.
Wọ́n jọ ń fi òbò wọn ara wọn lórí fóònù.
Ẹ ìyẹn di dandan náà.
Ọba.
Ẹ bọ̀ kábíyèsí, mo ní ìbéèrè kan, ṣé tójú bá ń rí òbò lójoojúmọ́ tí wọ́n jẹ́ kójú yẹn fáìn sí nítorí kò yé mi.
Confam.
Ok. Queen Zuma, kí lẹ sọ náà?
Ẹ ṣọba tí ní kí n máa fẹ́ yín ni.
Kábíyèsí ti surrender.
Ẹ mi ì gbọ́ náà. Maybe ìgbà yẹn ni mo drop. Network mi ló sá lọ lẹ́ẹ̀kan.
Ọ̀yà Kábíyèsí, ẹ sọ̀rọ̀, ẹ pàṣẹ.
Tí a ti fẹ́ ra rí wúmọ̀.
Ẹ tó sì ní rí.
A ti jọ sọ̀rọ̀ rí.
Ẹ
Níbo?
níbí báyìí.
Kí la jọ sọ lọ́jọ́ náà?
Ẹni ṣé máa fẹ́ yín, mo dẹ̀ ní ẹ pé máa fẹ́ yín.
Ẹ dìde dúró náà kí wò yín ní.
Ah, ọba, mo lè dúró báyìí o because kò sí iná, iná ti kú.
Ẹni tó bá kọ àṣẹ ọba kí la máa ń ṣe fún wọn.
Sá.
Ẹni tó bá kọ àṣẹ ọba kí la máa ń ṣe fún wọn.
A máa bẹ lórí ni.
Bẹ́ẹ̀ni. Àsọtẹ́lẹ̀ kì í parọ́.
Ọba, mi ò wọ nǹkan tí mo wọ̀, ó transparent, àwọn èèyàn máa rí mi ní live.
Àti máa ń ṣẹ̀wọ̀ tí mo ṣe lọ bọ́ aṣọ mi.
Ẹni tí ò bá lè borúkọ fámílì ẹ̀ jẹ́ kò kí ń wá sórí láìpẹ́.
Sá.
Wọ́n lẹ́ni tí ò bá lè ba orúkọ ẹbí ẹ̀ jẹ́ kò ní kúrò nínú ilé ẹ̀, kò ní sórí láìpẹ́.
Bó ṣe wà nìyẹn.
Dani yóò jẹ́
Inú ìfẹ́ lówó wà.
Ọba, ẹ lè fẹ́ kí n bojú yín jẹ́ náà. Àìmí odi olórí.
Tí ẹ fẹ́ àtàṣe ara yín mọ́ mi ni. Ah, àníkà máa ti
Queen Summer.
Tí kábíyèsí gan fúnra wọn bá bójú ara wọn jẹ́ ńkọ́?
Queen Summer.
Ẹ ọba mi ìfẹ́ yín mọ́ gbà yẹn, àfáà gan ló wù mí fẹ́ tẹ́lẹ̀.
Summer, ṣé mọ nǹkan tó máa ṣe? Queen Summer, ṣé mọ nǹkan tó máa ṣe? Tẹ́ ṣe wà ẹ kọ ẹ lọ snap ara yìí, kẹ́ send the picture ẹ sí dáàdì mi.
Ẹ tó sọ.
Ok.
Yà, ẹ kọ snap ara yìí, kẹ́ send ẹ sí dáàdì mi.
Àṣẹ lọba ń pa ọba ọ̀hún dábàá.
Níbo ló ti fẹ́ rí WhatsApp mi?
Ọba, mo ní nọ́mbà yín lọ́wọ́ tí mo save nọ́mbà yín láti gbà o.
Ó dà bí woman yẹn kan ti ń jó mi lórí bẹ́ẹ̀dì ọ̀rẹ́ mi láì tó mi.
Ah.
Mo ń fọ ara yín, mo ń fojú yín kọ́ mu.
Iṣẹ́ wo lẹ́ ń ṣe?
Ah, mo ṣe business o, kò sí nǹkan tí mi ò kí ń tà o.
Àfáà, kí lẹ rí lára wọn tẹ́lẹ̀ ṣiṣẹ́ wọn?
Mo kàn rí pé mo àdùn náà, mo kàn láìkì gbogbo nǹkan ara wọn pátá, ṣèpù wọn, everything.
Ó yá, àwọn ẹgbẹ́ lára méjì.
Kábíyèsí, ẹ má sọ báyẹn, celeb lẹ́yìn, ẹ máa gbàyàwó mi lọ, ẹ pàṣẹ pé kán fẹ́ mi, that's all, kò jù báyẹn lọ.
Really?
The virus ẹ̀jẹ̀ bá mute.
Yeah. You like me? You like me? Oh.
Ó yá, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Ah, ẹ jẹ́ n fẹ́ àfà.
Ó yá, sanwó orí àfáà fún mi.
Kábíyèsí, mo rò pé owó orí obìnrin lẹ́gbàá yẹn ti ń gbà tọkùnrin ní wàhálà wọn àdé báyìí o.
Àfà, ẹ, kábíyèsí, kábíyèsí, ẹ wò ó, tẹ bá ń gbòòrò owó àwọn ọkùnrin ẹ, wọn ò ní ríyàwó o. Obìnrin sì wọ́n yìí lè rọ́kọ bọ́ obìnrin, ọkùnrin ò ní ríyàwó.
Ṣé ẹ̀ kí sọ obìnrin gidi ni?
Obìnrin gidi ni mí.
Ẹ fẹ́ ẹ sanwó orí ọkọ yín láìpẹ́.
Èló ni màá san fún wọn?
Oye tó bá ti wù yín, oye tẹ́ bá sọ ló máa fi hàn irú èèyàn tẹ́ jẹ́.
Okay, but wait and get lẹ máa ń gbà.
Ẹ kò sáyè.
Ìgbà mo máa padà wá tòsí wọn tí máa ti ready.
Kò sí toast mọ́, kẹ́kàn sanwó ó pẹ́ ti gbé mi tán ló kù, kò sí toast lẹ́sẹ̀ mọ́ toast.
Okay, mo máa padà wá accept again tí máa ti ready.
Why?
Because fún mi ò tí ì sí mi báyìí nìkan tí màá fi ṣòwò yẹn. Mo ṣe máa fún yàn lówó kó bá mi send ẹ̀ ni.
Ẹ rò pé mi mọ̀ yín ni. Ẹ̀yin tẹ́ promise wípé ẹ fẹ́ lọ sí owó palace tí a padà rí yín mọ́.
Ọba, mi ìṣeré sẹ, àáfàá mọ̀ pé àkáǹtì mi ò dá, Ọlọ́run máa jẹun, Ọlọ́run bá ń gbọ́. Àkáǹtì mi ò ṣiṣẹ́ láti gbà yẹn.
Fake life. Ẹ máa ẹ oyè àfáà jọ sọ̀rọ̀ tán ti dá wọn dànù sí blọọkì yẹn.
Kí lẹ wí sà?
Ah, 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 ọba.
Torí pé Torí pé wọ́n parọ́ fún mi for the first time lákọ̀ọ́kọ́ ìgbà yẹn.
Irọ́, ọba, mi parọ́ fún yín o, mi parọ́ fún yín, mi sọ pé fẹ́ fún yín lówó pálásì, mo ní mo fẹ́ san.
Ẹ̀ owó palace Kí ló tẹ̀ sọ láti gbà yẹn?
Mi promise mi. Ọba, àkáǹtì mi ò dá, mò ń bọ̀ lé ní next month. Ó, àkáǹtì mi ò dá, àkáǹtì mi ò dá, mo fẹ́ wá ṣiṣẹ́ lé lórí.
Fún mi ní kóòdù kí lọ́ba ẹ sí.
Ẹ já sọ WhatsApp, ẹ bá yẹ ká sọ ọdún jùlọ, ẹ yẹ kí n fún yín kóòdù ní WhatsApp.
Ẹ fún àǹfààní kó lọ́ba yín sí.
Àfa ò lè ṣiṣẹ́, àfa ní next of kin mi ni.
Ìdí mi ní
Next of kin mi ló lè bá mi ṣiṣẹ́ lé lórí ẹ̀.
Sọ́ba lè wá fi ṣe next of king ni.
Ẹ mọ̀ pé ó bá lẹ́nu tó bá gbọ́wọ́ àṣẹwọ̀ bá pé ó yá fẹ́ ṣí àkáǹtì yẹn nìyí, wọ́n máa ṣe fún wọn. Àṣẹ ló bá ń pa náà, ọba òun dábàá.
Afa,
Kabu.
Ṣe ti ṣe camera down rí?
Ṣé mi àti wọn?
Ẹ anybody, ṣe ti ṣe camera down rí?
Mi ò ṣe rí.
Ok, ẹ ṣe fẹ́ bẹ̀rẹ̀ ni.
Mi ò ẹ tí n bá ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ló kú bàbá mi tí ṣe rí. Ṣó wà òkè ni?
Ló mo kàn ń bẹ̀rẹ̀ náà ni. Mo ní máa dibẹ̀ máa ṣe.
Ó máa ń dẹ̀ ní ajé díẹ̀ sára o. Ó máa ń ní ajé díẹ̀ sára. But Ò ní sọ.
Ẹ sọ fún mi, ọba.
Wàá sanwó kí n tún sọ ni.
Ọba, ẹ̀mí ló ń fẹ́ sanwó woṣẹ́ lọ́wọ́ yín. Mo ti sọ. Ọba, ẹ ṣe lè fún mi lọ́fẹ̀ẹ́ lénìí náà.
Ẹ ti sanwó sẹ́rí.
Ọlọ́run, serious.
Èlò? Èlò?
20,000.
Ẹ́?
20,000.
Ìyẹn lówó.
No, iye tẹ́ni kan send nìyẹn náà, ọkọ tẹ́ni kan send gbà yẹn nìyẹn.
Lọ́dún wo?
Ní last year, last year. Nǹkan tẹ́ni kan máa fi woṣẹ́ gbà yẹn nìyẹn.
Ó sanwó.
It's not, ṣé October nìyẹn àbí November? Yeah, I think October, yes.
Ẹgbà kárọ̀tù jẹ́ kẹ́ lọ sùn.
Sir?
Ẹgbà kárọ̀tù jẹ́ kẹ́ lọ sùn.
Kí n gba kárọ̀tì kí n lọ sùn.
Ó yá sí ẹni, time is going.
Mo ti
Èmi dẹ́kun mẹ́rin. Kọjá kó padà sí ìlú ẹ̀wọ̀n.
Ọba, Mo tẹ̀ máa ń gbádùn yín ní Ọlọ́run ajé.
Tó bá yẹ parí jọ̀sẹ̀ ká máa dáhùn ìgbà lè máa gbádùn mi. Okó mi tó bá.
Mo ti rí nínú fídíò tẹ̀ ṣe náà, ẹ̀rù wá ń bà mí, mo fi sọ pé mi ì ṣe mọ́, ó máa jáde lọ.
Bí a lọ mọ̀ pé kó àfáà ju tọ̀dọ̀ mi lọ.
Àìrọ̀ irọ́, bó ṣe wà fàyè no no no.
Àfáà, how many inches?
15.
Ẹ́?
15 inches.
Èmi 9 péré ni.
Ẹ ọba gbé ìkan síbẹ̀ yẹn o, Ọlọ́run bá gbọ́. Ẹ mo gbé.
Kí lẹ wò débẹ̀?
Ẹ̀yin lẹ pòsì ẹ, ọba.
Bọ̀ kábíyèsí, ìgbà téèyàn kan bá ní òun ò fẹ́ jẹ́ kí ìgbà tí kábíyèsí, ìgbà téèyàn kan bá lóun ò fẹ́ bojú yín jẹ́, tẹ́yìn fúnra yóò dẹ̀, ẹ̀yin fúnra yín gan ò dẹ̀ kọ̀ láti mọ́ bojú ara yín jẹ́ sà, ẹjọ́ bò la ṣe lè dájọ́ yẹn?
Kò yé mi.
Ìgbà tí Queen fẹ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé àwọn ò fẹ́ ba ojú yín jẹ́, ẹ̀yin fúnra yín dẹ̀ ní ẹ̀ kọ̀ ẹ̀ bẹ̀rù láti bojú ara yín jẹ́.
Ẹni tó bá ń tọ́jú orúkọ fámìlì kò lè ṣe é.
Àbọ̀ kábíyèsí, ó yàtọ̀ síra o. Ṣe irú èyí tí ó pààyàn ta gbogbo èèyàn mọ̀ báyìí ní ìsinsìnyí, àmọ́ bó ṣe bojú fámìlì ẹ̀ jẹ́ ó yàtọ̀.
Èwo bẹ́ẹ̀?
Abdulrahman.
Ká sọ fún mi pé ó fojú fámìlì jẹ́.
Lójú ara ẹ̀ ló wá bàjẹ́.
Ó break record ni.
Tí wọ́n ṣe rí níran wọn.
Bẹ́ẹ̀ ni.
Òótọ́ ọ̀rọ̀ confam.
Tó o ti ṣe ní bí ẹ ṣe lọ́lá tó ní ìdílé yẹn, tí ẹ ti pa odidi èèyàn àyíká lè jẹ́. Ó break record ni.
Oyin súnmọ́, báwo lọ̀rọ̀ wa jàre? Ṣé ká sọ̀rọ̀ WhatsApp ni?
Afáà, mo ti fẹ́ yín ti pẹ́ náà. Bẹ́ẹ̀ ṣe bó ṣe ń ṣe yín náà ló ṣe
Ṣé ká sọ̀rọ̀ WhatsApp? Ẹ gbé kọ̀ mí báyẹn, ẹ gbé kọ̀ mí, kábíyèsí lè mọ̀ páǹfẹ́ràn.
ń lò ni mò ń lò lọ́wọ́.
Ṣé ẹ̀ ní fóònù méjì ni?
Mo ní ìbọ̀ eléyìí ni mò ń lò fún nọ́mbà ilé tó wà lọ́wọ́ mi.
Ó yá, ẹ gbé kọ̀ mí báyẹn kí n fi fídíò kí n fi kọ́ yín.
Irọ́, mi lè gbé bá mo wà mo ń bọ̀ bá sọ̀rọ̀ lọ́wọ́ náà.
Wọ́n ní kẹ́ ẹ gbé kẹ́ sáré ṣe camera down táàmì tó fẹ́ fi.
Wọ́n ní kẹ́ wọ́n ní kẹ́ píkì ẹ̀ kábíyèsí náà pàṣẹ ẹ píkì kọ́.
Irọ́ àfà àfà máa bá yín sọ̀rọ̀. Mi lè píkẹ̀ báyìí, òun ló wà lọ́wọ́ mi.
Okó àfa àti gbé.
Ẹ kábíyèsí máa rèmi àti yín. Wọ́n ní kẹ́ gbé.
Ah, ẹ gbà mí. Mo lè mi ìfẹ́ yín mọ́ o, mi nífẹ̀ẹ́ yín, mi ní ṣe mọ́ o, máa fi ọba o.
Why?
Ẹ fẹ́ máa fi mí threaten ẹ ni.
Àwọn ọba nífẹ̀ẹ́ mi tẹ́lẹ̀, èmi náà nífẹ̀ẹ́ mi. Mo wá wò pé àwọn ìyàwó ọba ti pọ̀ kí mi fẹ́ yín tẹ́tí mi.
Mr. Woman, ẹ gbé kọ̀ náà pápápá, ẹ gbé kọ̀ náà.
Ẹ gbé kí ọ̀kẹ́ ẹ gbé kẹsàrẹ́ wo okó yẹn.
Ọba ṣẹ̀wá. Irọ́ irọ́, mo ti wo kó wọ tẹ́lẹ̀, mo ti rí.
Are you sure?
Rárá kábíyèsí, ẹ jẹ́ kán gbé kọ̀ báyìí ná kí n fẹ́ fi hàn kan hàn yín pa woman yẹn ni.
Ó ó ó, ẹ gbà mí.
Sáré gbé, ìṣẹ́jú
Ah.
Ó yẹ yẹ gbẹ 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 gbẹ.
2 péré ni wọ́n. Ó ti fi tìjú kárùn-ún. Tètè mute o, má yẹ ká gbọ́ ọ̀kọ́ tẹ́ ń sọ o. Obìnrin. Obìnrin. Àdìsá Sọ́ráyẹ̀ ń ta. Palace.
Yes, ọba.
Ẹ sí kámẹ́rà yín.
Ọba, kí ni mo ṣe sà?
Ìyàwó ẹ̀ náà ń gbà lọ́lẹ́gbẹ̀ẹ́ yẹn.
No. Ọba, kò sẹ́ni tó lè gba ìyàwó mi. Ẹni tó bá jẹ́ ìyàwó tó bá jẹ́ tọ̀dọ̀ mi ò ní lọ bí kankan. Bẹ́ẹ̀ ni.
Obìnrin jọ mí. Palace tàbí ẹ̀ lè sí ojú ni.
Ọba o.
Àbẹ́ mo ní sẹ́ẹ̀ lè sí ojú àbẹ́ ẹ̀ lè sí ojú.
Kábíyèsí, ṣẹ́ ń wò báyìí kẹ́ lè confirm, ṣẹ́ ń wò báyìí sà?
Iṣẹ́ ti lọ sẹ́ẹ̀. Jayé lọ. Ah ah. Ṣé Palace yìí mú wa ṣeré ni?
Ọba.
Ah, seven followers. Ó yá, kí lẹ fẹ́ bá wa sọ, Palace?
Place, cow's place.
Èmi ò gbóyìnbó.
Kábíyèsí, mi mọ̀ pé kámẹ́rà dàndùn lélẹ̀.
Place, place, place.
Kàbúmàkà.
Ó yá, kí lẹ fẹ́ bá wa sọ?
Cow's place. Mo short ní orúkọ yẹn ni.
Kí lẹ fẹ́ bá wa sọ, ìyá?
Mo fẹ́ kí ní first time tí mo máa join life yín lélẹ̀. Mo dẹ̀ appreciate pé follow mi. Ẹ ṣé o, God bless you.
Ṣé ti lọ́kọ?
More blessing, more wisdom, inshallah.
Ṣé ti marry?
I like yín gan.
Ṣé ti marry?
Bẹ́ẹ̀ni, mo ti marry.
Ilé ọkọ lẹ́wà.
Èmi àtọkọ mi àjọsí for now.
Ṣé ẹ máa fẹ́ mi kó tó wá?
Kí lẹ sọ?
Ṣé ẹ máa fẹ́ mi kọ́kọ́ yín tó padà wá?
No, a separate o. Àkọjọ sí ni báyìí. Kò sí around.
Ok. Ẹ ṣáà lè máa fún mi lówó bá.
Mo like program, ọkọ mi náà like program mi.
That's very good.
Ẹ kú gbádùn. Ọba o, mo really appreciate call mi pẹ̀lú yín lálẹ́ yìí.
God bless you. When báwo lẹ ṣe rí okó àìsè èkì yẹn sí?
Kí ẹ sọ, ọba?
Bíṣì mẹ́ sáìsì mélòó ló kó ṣe?
Ọba, mi tí ì rí dáadáa.
Ẹnu farabalẹ̀ wò ó nà, kí ló ń fẹ́ fi kánjú?
Ọba, àfa ò lè ṣí, àfa ò ṣí, àfa ò kì í ṣe oko. Ẹnu làáfà ní wọn ṣí oko.
Kábíyèsí, ẹ bèèrè lọ́wọ́ pé ṣáà ṣe kámẹ́rà dàn ní mo ẹ̀sẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ Kàbúmàkà ní mi mọ̀ pé kámẹ́rà dàn dùn tó yẹn.
Afa Afa, one minute man ní ni.
Ẹ kámẹ́rà down náà nìyẹn. Nǹkan tó No, ẹ ẹ mọ mí ní kámẹ́rà down tẹ́lẹ̀, mí ní ẹ̀ ni wọ́n ṣe lẹ́ẹ̀kan yẹn.
No, no.
Kò mí pé wọ́n lọ ń wo abẹ́. Yeah, kò mí pé wọ́n ń ṣe abẹ́ wọ̀nyí àbí wọ́n ṣe ní ti kámẹ́rà down mí ní nǹkan tẹ́ àfa ṣe lẹ́ẹ̀kan.
Wisma. Níbo lẹ ti ń sọ̀rọ̀ mà?
Yeah.
Níbo lẹ ti ń sọ̀rọ̀?
Turkey.
Àwọ̀ ẹ mọ̀ dá máa yẹn lóhùn, ó máa ń gbà ìyàwó mọ́yàn lọ́wọ́ ni o, ẹ mọ̀ dá lóhùn o.
Ẹ
Wọ́n ti níyàwó, mo mọ̀ ìyàwó wọn, Princess Anita ni.
Ó lè ó lè send 1 million sákàtì yìí torí pé ó fẹ́ gbà yín lọ́wọ́ mi o, èmi ò dẹ̀ lówó tí mo lè fún yín o.
Mo mọ̀ ìyàwó wọn, Princess Anita níyàwó wọn.
Ẹ̀hẹ̀n, wọ́n tiẹ̀ ti cast, ó ti dáa.
When Zumia,
Sir?
can you tell me the name meaning of your name?
Zume.
Yeah, this is my company name. S U mean
What is the meaning of that your name?
Ẹ mo yọ nínú gbogbo àwọn orúkọ mi ni. So company name mi ni.
Okay,
My business registration name.
Okay, Sumisola ni.
Not Sumisola. Sumia means a game. Game ni mí ni ẹ̀. Like tattoo game. So àwọn orúkọ yẹn mo yọ nínú àwọn gbogbo orúkọ mi.
Mo fẹ́ béèrè question mẹ́ta lọ́wọ́ yín, tẹ́ bá ti dáhùn ẹ̀ correctly, màá fún yín ní 100,000.
Okay, sir.
Saving of fáàfó.
Eh? Ah ah, ọba ẹ sọ lẹ́kọ̀ọ́.
Ẹ ò gbà, ó ti lọ.
Ọba, kí ni mí nìyẹn?
Mi ì gbọ́ mi.
Ó ti lọ Ó ti lọ, ìgbà tí ò ti gbà, ó ti lọ nìyẹn. That is all.
Afa ẹ Ọba, mi ì gbọ́ dáadáa.
Ah, kí ni mí nìyẹn?
Saving or igbó dídí.
Ah.
Service of igbó dídí.
Savings or igbó dídí.
Okay, service or igbó dídí.
Saving or igbó dídí.
Ẹ ní ṣé kí n dáhùn ní Yorùbá ni?
Anyhow.
Ok, ẹni kéèyàn save owó, kó save nǹkan, like something saving or igbó.
Ẹ gbà, ẹ gbà.
Savings or igbó dídí.
Ẹ ní wípé
Savings means save now.
Kábíyèsí, ṣé mo lè bá wọn dáhùn? Ṣé mo lè bá wọn dáhùn, kábíyèsí?
Ṣèbí kí ni tí pẹ̀lú èmi àti woman ìyá ẹ̀?
Àkábíyèsí, ìyàwó mi lẹ̀ bá sọ̀rọ̀, ẹ fẹ́ gbà ìyàwó mọ́ mi lọ́wọ́ ni.
Bẹ́ẹ̀ ló ń bà ẹ́ ni.
Ẹ̀rù bà mí o.
Mo nínú kí èèyàn kó fa irun òbò àbí
Àbí kó dá sí.
Oh, shaving.
Ah, ọba Àmọ́
Mo wí pé shaving mi mọ̀ pé shaving lẹ sọ. Mo pẹ́ sọ pé saving.
Ìwọ igbó dídí, ṣé pé kí bẹ́ẹ̀ mọ́ àbí kó dí?
Okay.
Kó shave ni.
Which one do you prefer?
Ah, shaving ni. Mo ti shave ẹ̀, gbogbo ẹ̀ mọ̀.
Tí a lè rí.
Ah ah.
No, a ò ní wò ìsàlẹ̀ òkè ẹnìkan la fẹ́ wò.
Ọba máa pàdé láìpẹ́ náà.
Níbo? Àti ń pàdé tẹ́lẹ̀.
Tí mi wá ní mi wá wáyé mi wá wáyé wà ní.
Lọ síbo.
Ah, anywhere, bó jẹ́ Oǹdó, bó jẹ́ ẹ ẹ kí náà porúkọ river ẹ̀ ibi tí church yín wà ẹ̀, ilẹ̀ Ìbẹ̀jú Lẹ́kì or Abẹ́òkúta, kò síbi tí mi lè wáyé wá.
Jùlẹ́kí. Ìrẹ̀lẹ̀ Ìbẹ̀jú Lẹ́kì. Abẹ́òkúta.
Àáfàá ti ń fẹ́ ẹ lè wá mi wá mọ́.
No, mi sọ pé fẹ́ wá ṣe kan o, mi sọ pé a fẹ́ ṣe anything.
Kò sóbìnrin tó wá sọ́dọ̀ mi tó ní gba pátá nídìí ẹ̀.
Ah ah, ọba.
Ọba ẹ̀ kí n gba pátá ní gbogbo wọn. Èèyàn tó bá sọ pé òun ò ṣe ẹ̀ ní ṣe.
Èmi.
Ẹ tó bá sọ pé yín láti lẹ̀ wá pé mi ò ṣe o.
Bá ti sọ wípé o ò ṣe má wá sílé mi.
Ẹ kò sí wàhálà ń gbà yẹn.
So ẹ lọ kí Ẹ lọ kí àáfàá ní Ọ̀ṣun.
A máa sọ̀rọ̀, a máa sọ̀rọ̀. Normal. Ẹ wá ná, èwo ló máa pè mí gan nínú àfa àti kábíyèsí?
Woman yóò ojú ọ̀fẹ́ gbébì kan ni. Ah, face your front now. Lọ sí kámẹ́rà ló fẹ́ sí kámẹ́rà dàpọ̀ pẹ̀lú àwọn méjèèjì.
Àfa ṣe lè ṣe kinní yẹn dáadáa. Ẹ má wọrí nípa tòwó, mi ìgbowó lọ́wọ́ yín.
Sọ fún àáfàá pé sọ fún àáfàá Sọ fún àáfàá pé kó fún yín ní pósítà ẹyọ kan tó mọ̀ nípa ẹ̀jẹ̀, kó ṣàlàyé ìgbàlá wọn bá lè ṣe bí àgbẹ̀rẹ̀.
Èmi èmi kò tẹ.
Ẹ ó yá, àfa style lẹ mọ̀ ṣe jù dáadáa.
Kí ni nǹkan tó lè kí ni nǹkan tó lè ṣe fún ẹ tó máa fi da omi tó
Ó kò kí lẹ lè ṣe fún mi tí màá fi da omi tó yẹ pé ẹ bá gbé mi débẹ̀?
Tó bọ́ máa bẹ́ tó.
Tó yẹ pé kíní a máa ṣe báyìí, a máa ṣe báyìí.
Ok, màá kọ́kọ́ bá yín gbẹnu sí like bóyá bíi 1 hour or 2 hours.
Wàtáìtà kánsà taparakata santa kókó.
Àmupá. Àmupá ni àmupá.
Ó ní sẹ́ńtà.
Ṣéèkì lábòlábò.
Hey, hey, ó ga o, ní ẹ̀ tí ń wá o, tí ń wá díẹ̀ díẹ̀ o.
Ok, ó wọra yín bó ṣe sọ yẹn.
Bẹ́ẹ̀ ni, mo fọ́ fún kíní yẹn.
Ó débẹ̀. Ok, láìka àti máa la boborobo.
Mo láìkẹ̀ gan.
Ó máa ti fọwọ́ ha nǹkan. Ó máa ti fọwọ́ ha nǹkan. Ah! Omi wà ń bẹ̀. Ó máa ti fọwọ́ ha nǹkan.
Oh my God.
Wá.
Ó yẹ pé Kòrísọ́mà, ṣé ẹ̀yin máa ń like kí wọ́n da oyin sí àbí yúgọ̀tì àbí òun lẹ máa ń wò pé kí wọ́n kọ́?
Six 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 six.
Ice cream, ice cream, ice cream.
Time Time Zuma ti off.
Ice cream.
Kò tó sọmọ palace.
Ọba ẹwà, ọba ẹ má já mi nà àwọn ẹ̀yin lẹ jí mi.
We are not, a ò kì í
Ọba ṣẹ̀mọ́ yìí pé tẹ́ bá ti wà live mo máa ń jí. Like serious.
A ò kì í gbàlejò sí palace wá sí.
Ọba àkáǹtì mi ṣe, ọba ẹ yá mi lówó.
Sọ fún àṣeyìkì kó sáré yá ẹ bàbá àbúrò.
Ó yá, ó yá, ẹ àfa ẹ yá mi lówó, ẹ kàbú.
Kọ́ba yá yín lówó. Kí lẹ̀ ń fọwọ́ bá pè
Ọkọ wa ọkọ wa ní palace.
Kàbú
Ó yá, ẹ yá mi
Ọba o.
ló ń tó ẹni.
lówó, màá fún yín, màá fi san 150.
Ẹ ló bá ọkọ ẹ sọ̀rọ̀, bá ọkọ ẹ sọ̀rọ̀.
Òní dúró mi ẹ̀ ṣe o.
Afa, you know I love you.
Wàláì, mo nífẹ̀ẹ́ yín pa bí kí n kàn gbọ́n yín pa kí n lá yín pa kí n rún yín pa kí n wó yín pa ni.
I can't do without you. I love you so much.
Ọlọ́run.
No, I love you so much.
Bí ẹ wo, mo máa ń dákú lẹ́ẹ̀kọ̀ọ̀kan torí ìfẹ́ yín, wàláì.
Àfáà àfáà náà dẹ̀ mọ obìnrin tó fáyìn.
Hmm?
Mo máa ń dákú lẹ́ẹ̀kọ̀ọ̀kan torí ìfẹ́ yín.
Really? Ó ti kọ́tà fà tí máa ń sọ̀rọ̀ yìí.
Ọlọ́run.
Ah, ìgbà fún àfáà ó láìkẹ́ lóòótọ́. Àfáà àfáà sábà sanwó
Àfàṣẹ fọ́ fún mi lóòótọ́ ni.
Serious.
palace, sábà sanwó palace kọ́ má lọ gbà á mọ́ ẹ lọ́wọ́.
Kábíyèsí, tí woman yẹn bá nífẹ̀ẹ́ mi, wọn lè fowó gbà wọ́n mi lọ́wọ́. Mo mọ̀ yẹn dájú.
Má bínú o.
Àfà ìsanwó palace fún mi.
Mo kàn èmi kàn rò pé bí akábá ẹ sí ìfẹ̀sí palace tẹ́lẹ̀ ni o.
Àfà ẹ kábíyèsí, ẹ̀wọ̀n pé bábí máa ń sòótọ́ ọ̀rọ̀, wọ́n ti rí o, wọ́n lè gbà mí o.
Mr. Umar, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, èmi ò jẹun sùn lálẹ́ yìí.
Oko ni mo ní, mi ò lówó.
Ebi ló ń pa mọ̀nàmọ́ná kú.
Oko ni mo ní, mi ò lówó.
Ọba máa san ẹ̀yà mi. Ẹ mọ̀ kó máa san náà.
Yá ta ni?
Wọ́n jògùn lówó.
Ṣé èmi ló fẹ́ yá yín lówó?
Kábíyèsí ó yà yín lówó. Láì ṣe pé wọ́n.
Tí bá yá Tí bá yá yín lówó ẹ̀.
Bẹ́ẹ̀.
Ṣé wàá fún mi within 2 weeks?
Kí lẹ sọ?
Within 2 days.
Ẹ máa fún yín.
Gbogbo àgbáyé ló máa gbọ́.
Ẹ máa fún yín náà. Ẹ mọ̀ pé wọn ò lè jẹ́ yín lówó. Máa fún yín náà.
Mo kì í ṣe mo bèrè. Ọjọ́ wo lẹ fẹ́ fún mi?
Next week.
Ó ti pẹ́ jù. Ọjọ́ 2 péré mo lè yá yàn lówó.
Ah, máa ṣẹ̀ wà ní.
Ó ẹ rí ṣe tẹ́lẹ̀ kan fọ́ǹbù ni.
Àkáǹtì mo ṣiṣẹ́.
Àwòrajà ni.
Rárá o. Mo lè máa ń fún yàn lówó. Tákàtì bá ṣiṣẹ́ ní iná lówó ọba mi lè kówó lọ sọ́run náà.
Mo kàn láì body yẹn fresh gan.
Mi ì lè kówó lọ sọ́run.
Àbí body ṣe fresh tó ẹ̀rí ṣe.
Ọba, mo rí ṣe ò torí mi ìtọrọ jẹ, mo ń ra nǹkan tó wù mí, mo ń ṣe nǹkan tó wù mí, mo ń ṣe nǹkan táwọn ẹgbẹ́ mi ṣe.
Kábíyèsí bọ̀ ṣẹ́ mọ̀ pé ìyàwó mi lẹ̀ ń bá sọ̀rọ̀ báyẹn sà.
Irú mọ́tò wo lẹ̀ ń lò?
Ah, mo ní Mọ́zù, mo ní Lexus 350.
Níbo lẹ park ẹ̀ sí?
Ó wà nílé mi náà, mi ì lè má gbé kiri.
Ṣé ní Nàìjíríà?
Yes.
Ta ni màá lọ gba kọ́kọ́rọ́ kan lọ́wọ́ ẹ̀ kí n kàn máa wà yẹn kiri kẹ́ tó dé?
Ọba ẹ̀ kì í lo mọ́tò ju Toyota.
Hello, Lexus yẹn mo fẹ́ lọ gbé.
Ọba ẹ̀ lè wá, ẹ sọ pé kò tẹ láìkì Toyota. So Corona, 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 báwo ló ṣe sọ?
Ọgbọ́n àwọn nìyẹn. Mo ní tí wàá gbé fún mi kí lọ gba kọ́kọ́rọ́.
Ẹ mú lè yes now, pé ẹ máa wá ló wà ń bẹ̀.
Ó yá, Ta ni kí lọ gbà lọ́wọ́ ẹ̀?
Kábíyèsí, ẹ wá bá mi, màá fún yín kọ́kọ́rọ́.
Okay.
Ta ni kí lọ gbà lọ́wọ́ ẹ̀, woman?
Ọba ti sọ fún yín, ọba mọ everything about me.
Ta ni?
Ọba Sheik, ah, ọba ti kó sí mi lọ́pọlọ.
Ok, ó pẹ́ tẹ́ ti jọ ń sọ̀rọ̀.
Mo ti mọ̀ wọ́n ti pẹ́ gan.
Má ta sí mi mọ́ o.
Irọ́, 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 kì í ṣe báyẹn, kì í ṣe báyẹn.
Mi ò kí ń báyàwó léyàwó sọ̀rọ̀.
Irọ́, kì í ṣe báyẹn, ọba, kì í ṣe báyẹn. Sheik ṣe ń sọ̀rọ̀ síta ni wọ́n sọ síta látọjọ́ yìí.
Ẹ tí mi bá sọ̀rọ̀ síta, mo sáà ń sọ̀rọ̀ sínú lémi àti yín wọ́nà wọn.
Ẹ̀rù ń bà yá àti bá mi sọ̀rọ̀ tẹ́lẹ̀ ni.
Ah, kí ló fẹ́ bà mí lẹ́rù náà? Àmì máa.
Ah, èèyàn tó bá ti ń bọ̀ bá rìn ní láti náyà wàá kojú gbogbo nǹkan.
No, no, no. Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé nínú ìṣe mi kò sí ìbẹ̀rù ńbẹ̀. Mo máa ń fèsì crowd náà. Máa ń bá àwọn èèyàn tó pọ̀ sọ̀rọ̀.
Mo ṣáà rí i pé ẹ máa ń fi love love sí comment má kà kí ló dé.
Ọlámídé.
Mo sì dákú lánàá lórí ọ̀rọ̀ yín tán sì ń rọ́ mi lé mi lórí.
Sá.
Ẹ ní nǹkan tẹ́ bá mi sọ.
Ah, ọba, mo kàn fẹ́ kí yín náà ni.
Síbẹ̀ tẹ́ bá kí mi tán máa yọ owó.
Ah, kí lẹ wí sà?
Lẹ́yìn tẹ́ bá kí mi tán ṣé máa yọ owó?
Ah, ìyá sà.